Ẹ sọ èdèdè ulé o, ṣí mo kí dédé ilé láyé ẹnìkan kan sílẹ̀. Àwa rí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbílẹ̀ mi, mo kí dédé ilé pátápátá láyé ẹnìkan kan sílẹ̀. Mo kí gbogbo ilé pátápátá láyé ẹnìkan kan sílẹ̀. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Mo ti sọ, mo ní àmì ìtẹ̀wá mọ̀ bóyá mo ti ẹ̀dẹ̀ wá ráyè sọ torí short video tí mo ṣe láàárọ̀ yìí, mi rò pé mo ráyè sọ pé, but mo sọ̀rọ̀ nípa ohun tí àwọn obìnrin face. Bóyá mo rò pé mo ń sọ lọ́kàn ní wípé mo gbọ́dọ̀ ṣe full video of it ká lè gbọ́ra wáyé. Ẹ wò ó, máa gbé yín débẹ̀ lẹ́sẹsẹ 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 ni, nítorí ṣe rí ẹ̀mí yìí kò pé méjì, bẹ́ẹ̀ ni kò sì ní duplicate. Lóòótọ́ ó dá kéèyàn nífẹ̀ẹ́, ṣùgbọ́n mo bí àwọn nǹkan tí tèmi tiẹ̀ wá ń gbọ́, tètè mi ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó wá dàbí ìgbà tó yẹ pé wọ́n ti wá jẹ́ kí ìfẹ́, wọ́n ti wá fọ́, wọ́n ti bo ojú ìfẹ́. Àwọn èèyàn ń react the other way round. Ìfẹ́ pẹ̀lú wisdom, òun ló lè last. Téèyàn bá sọ pé òun yóò fẹ́ tó yóò fẹ́, tó fẹ́ràn ara ẹ̀, tó ro tàwọn ọmọ, ìfẹ́, gbogbo nǹkan ló máa ń ní ìwọ̀ntúnwọ̀nsì. Ẹ jẹ́ ká gbọ́ra wáyé. Ẹ wò ó, tí ọkùnrin àti obìnrin, ẹ dẹ̀ máa wá wò ó, nǹkan tí ọkàn bá sọ fún mi, tẹ́mi bá sọ fún mi, òun ni mo máa ń sábà discuss lé lórí. Ní ọ̀sẹ̀ tó kọjá, ṣé àárín ọ̀sẹ̀ yìí náà sì ni tó yẹ pé mo sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó ọkùnrin àtobìnrin. Ká wá máa kà á ní online wípé ọkùnrin yẹn ó máa ń na ìyàwó ẹ̀. Báwo ni ọkùnrin ṣe máa máa na ìyàwó ẹ̀? Ṣé wọ́n fi ẹgbẹ́ ìsí ẹ lọ́wọ́ ni? Ó ṣe lọ bá àwọn ọkùnrin ẹgbẹ́ ìwòyà àjà. To be honest with you, o ò lè rí ọkùnrin tó rí ẹ pé tó exploit kó máa gbé ọwọ́ sókè na ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ lè stubborn, anything could happen lóòótọ́, ṣùgbọ́n ó máa ní ọ̀nà míì tó ti maintain discipline, torí pé ó máa rí nínà yẹn bíi pé kò ń ṣe ohun tó tọ́. Ṣùgbọ́n ká wá fi tàwọn ọkùnrin sílẹ̀, obìnrin ni mo bá lọ́rọ̀. Kẹ̀kọ́ mo ti ń sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin, obìnrin gangan ni mo bá lọ́rọ̀. Àwọn obìnrin, ẹ jẹ́ ká dẹ́kun àti máa tanra wa. Ohun tí obìnrin míì tó ń fèsì, ah, in fact, tó bá gbàdúrà irú ẹ̀ fún anybody, bí èpè ló máa jẹ́ tó ń fèsì nílé ọkọ. Lóòótọ́, kò sẹ́ni tó sọ pé ilé ọkọ ó rọrùn, kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n eléyìí tó bá ti fẹ́ mú okùn ẹ̀mí dání, ah, ẹ jọ̀ọ́, ẹ ṣe báyìí, ẹ ṣe kí ni kẹ ṣe báyìí, kẹ sá eré. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Kẹ sá eré yẹn. Èmi tí mo tiẹ̀ ní, mò ń bọ̀. Ọ̀sẹ̀ yẹ kí n ti sọ́pọ̀tù. Mo ṣe ń ṣe fídíò lọ ni mo rántí.
Ẹ má bínú, pápápá náà ni mo sáré lọ ṣe. Ṣé rí àwa obìnrin, ń ta bá pé bàbá ṣe pera wa fún ọkùnrin, òun náà ló ṣe máa handle wa. Tó bá lọ́kọ, wà á ti jẹ́ kó mọ irú èèyàn tó jẹ́. Òun gan á ti mọ̀ ọ́ ìgbà tó o bá fẹ́ kí marriage ẹ̀ dàrú. Kọkùnrin máa gbé ọwọ́ sókè náà obìnrin kò ń ṣe ohun tó dáa, kó tẹ́ ń ṣayé tá wà yìí mọ́, kò ń ṣe ayé tá wà yìí mọ́. Gone are those days, no anymore. Báyé ṣe ń lajú sí, bẹ́ẹ̀ náà ni olúkálukú gbọ́dọ̀ máa mú ìdẹ̀ra, ìtura tiẹ̀ nínú ẹ̀. Ẹ jẹ́ kí n wá fèsì àwọn obìnrin sìn. Ẹ jẹ́ ká wò ó. Kò sẹ́ni tí òun kò gbélé ọkọ, ṣe mọ̀ pé mo máa ń sọ. Ẹ bá rí ẹlòmíì tó ti lọ ilé ọkọ rí tí ò dẹ̀ sí ń bẹ̀ mọ́, kò ń ṣe pé bóyá gbogbo wọn náà ni àìmọ̀ wá wù, kì í ṣe gbogbo wọn náà ni àìmọ̀ ṣe. Ó lè jẹ́rù nǹkan tá à ń sọ yìí náà ni tó máa di pé kólúkálukú ṣe kí ni, kó yàgò fúnra wọn, torí pé òun sì fẹ́ ṣe kí ni, òun fẹ́ rójú ráyè tó àwọn ọmọ òun, òun fẹ́ ṣèyá àwọn ọmọ òun kalẹ̀. Torí pé ọkùnrin tí èèyàn ò bá bá gbé, ó ò lè sọ pé báyìí ló ṣe rí. Nítorí ẹ̀ mo ọ̀rọ̀ pé kí máa ní ọ̀rọ̀ ọkọ àtìyàwó ṣòro dá sí. Torí pé tí wọn náà bá tí wọ́n tó bá wà ní ọkọ, wàá mọ̀ pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó kò ṣe ohun tí ọkàn lè nu ẹnu sí. Ó lọ fà á. Torí pé ó lè máa wo ọkùnrin yẹn níta bíi gentleman, kó dẹ̀ jẹ́ bàbá tẹ́rọ̀ nínú ilé, tó jẹ́ pé ìwọ gan tó ń wo bíi gentleman níta, o lè má lè fi irú ẹ̀ tọrọ tó bá rí tán. Obìnrin náà the same thing. O lè róbìnrin yẹn kó cool, kójú ẹ̀ ṣe kó máa wò wípé ọkọ èdè màmá enjoy, kó dẹ̀ jẹ́ wípé ah, terror ni. So bẹ́ẹ̀ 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 kò lè jẹ́ kéèyàn lè sọ pé báyìí. Ṣùgbọ́n bí tèmi ń lọ ojú wípé ìwọ tó wà nínú ìgbéyàwó, ìwọ ló rí bí ìgbéyàwó yẹn ṣe rí. Tó bá ti ń lọ sí ọ̀nà wípé okùn ẹ̀mí, nítorí pé gbà á lè ní gbà á lọ́la, bójú yẹn ò bá fọ́, ó màmá máa wò ràbòràbò ni. Ah, nítorí ẹ̀ la ṣe gbọ́dọ̀ ṣe kí ni, la ṣe gbọ́dọ̀ wà careful. Mo sì máa ṣe reels ẹ̀, máa ṣe reels ẹ̀, máa ṣe short one ẹ̀ ní Yorùbá. So mo ti ṣe the other one, but mi ò tí ráyè ṣe ti Yorùbá, mo ì máa ṣe yẹn náà. So ìyẹn náà á lè lọ díẹ̀. Ẹ jẹ́ ká wo obìnrin, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Bá a bá tiẹ̀ ṣe nítorí ara wa, ẹ já ṣe nítorí àwọn ọmọ. Torí pé ṣe rí kíní kan ni mo mọ̀ pé tí ó bá jẹ́ pé ọkùnrin ni ó tètè ló lọ bẹ́ẹ̀ yẹn, obìnrin yẹn ó lè decide pé òun ò fẹ́, òun ò fọkọ mọ́, òun ti bímọ tóun máa bí, but kò kí ń easy fáwọn ọkùnrin bẹ́ẹ̀. Àwọn ọkùnrin òun lè rọ́jú bẹ́ẹ̀ yẹn, wọ́n lè ríro báwa ṣe ríro. Lápá ń bá rí ẹ̀ gan, tó o bá tiẹ̀ wá fẹ́ ṣe marriage tó bẹ́ẹ̀, àwọn méjèèjì wọn kò sí, the other one wà okay, the other one wà okay, wọ́n á fira wọn ṣe life partner, life partner lọ́ máa sọra wọn dà. Ẹni tó nígbà tó bá lè sọra wọn di life partner ara wọn, definitely ó máa máa wà nílé anytime. More or less bí ìyàwó ni, wọn kàn gbé legally ni. Gbogbo wọn yẹn náà wọ́n fi ń kóyàn lómi ọbẹ̀ ni. At the end of the day, ṣebí lọ́kọláya náà lọ sí ń bára wọn ṣe. Ó sì máa máa ní access sínú life ẹ̀. That is the reason tóbìnrin ó gbọ́dọ̀ máa, obìnrin gbọ́dọ̀ máa ro tọ́ ọmọ ẹ̀. O ò ní jẹ́ kí ọkùnrin kan kó pa ẹ́ dànù. Torí pé at that time gan tóun wùwà yẹn, tó jẹ́ pé gbogbo ìgbà gbígbàgbògbàgbò ló ń fi ẹ́ ṣe, ó lè má think straight nígbà yẹn, ó dẹ̀ lè ní ẹ̀mí burúkú kan tó ń bá lò, tó jẹ́ pé ó dìgbà tó bá dẹ̀ lọ, tó bá lọ slow jù, onítọ̀hún obìnrin yẹn lè bá lọ, òun á dẹ̀ sì máa ṣe ilé ayé. Ìyẹn lẹ́yàwó obìnrin ṣe gbọ́dọ̀ yára wa ní brain. Ẹ má jẹ́ kí ọkùnrin pa yín jayé. Èwo ní gbàgbì gbàgbì gbàgbì, kò wọ́ọ̀tì ẹ̀. Kì í ṣe pé o máa lọ, o máa kó ọ̀rọ̀ ẹ, o máa kó lọ síta bí ìyẹn kọ́ là ń sọ. Àwọn authority wà tó máa tètè yá ṣe kí ni, tó máa give them a shout. Domestic violence kì í ṣe ohun tó dáa rárá. Ó máa ń pa obìnrin díẹ̀díẹ̀ ni, kò ń ṣe ohun tó dáa.
O lè máa wò yí pé ẹ̀ ṣe bó ti bẹ́ẹ̀ ṣe bó ó tún ti gbàgbé èyí tó sì ṣe fún ẹ, ara ẹ ò tí ì padà sípò tó tí nǹkan kan míì tuntun ṣẹlẹ̀ tó tuntun mú ẹ lù. Ó máa gbàgbìgbàgbì tí tọkùnrin bá ti lè máa engage physical fight pẹ̀lú ìyàwó ẹ̀, ó ń pa obìnrin yẹn díẹ̀díẹ̀ ni. Ìwọ obìnrin tó bá dẹ̀ ṣe kíni, tó sì fẹ́ fi àyà ẹ báyìí, tó fẹ́ fi tọ́ àwọn ọmọ ẹ, tó fẹ́ ṣèyá àwọn ọmọ ẹ kalẹ̀, wàá ṣe kíni, wàá fi eré ge. Because egungun àwọn ọkùnrin tẹ rí yẹn, ọkùnrin mi egungun ẹ̀ ò dá, ó kátó gidi gan, tó jẹ́ pé tó bá wọ̀ ìyá ìjà pẹ̀lú ìyàwó ẹ̀, so gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé wàá wá fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn sílẹ̀, á máa lọ, á máa jẹ́ ongoing tormentation, á wá máa ṣe gbìgbìgbì ní gbogbo ìgbà tí ò dẹ́ ṣe pé bóyá ó máa stop, because when they start, they don't stop. Ìwọ obìnrin ló máa fi full stop sí. Ìwọ ló máa sọ pé enough is enough, tó máa ṣe kíni, tó máa fi demarcation sáàrin yẹn. Ẹ máa pín yà ni. Tó o bá pín yà, ọ̀nà méjì, ìyà ọ̀nà méjì ló jẹ obìnrin yẹn gbé. Ó ti lù ẹ́ lù ẹ́ lù ẹ́ ọ̀ǹtí ìjọ́ tóbìnrin yẹn gbẹ̀mí mi, ó tún gbẹ̀mí mi tán, ó tún da àwọn ọmọ sílẹ̀. Kí ló àwọn ọmọ yẹn ń kọ́? Obìnrin gbọ́dọ̀ máa, ẹ jẹ́ ká máa yára wa brain. Tá a bá tiẹ̀ torí ara wa ṣe, ká ṣe nítorí àwọn ọmọ. Bẹ́yìn méjèèjì tọ́nà ọ̀rọ̀ yín ò bá wọ̀, tẹ́ gba ọ̀tọ̀ọ̀tọ̀, at least wàá sì lè ra àwọn ọmọ ẹ̀ tọ́. Ó dẹ̀ lè ti bẹ̀ tó jẹ́ pé time gbà tí wọ́n tó kúrò ní life ẹ̀ yẹn, ó lè orí ẹ̀ lè wá ṣe padà wá wọ̀ wá pé, but nítorí pé ẹ fàyè sílẹ̀ fún peace, ó fàyè sílẹ̀ pé kó ṣàmà nà ẹ lọ, ilé ọkọ mi ní ń kú sí, òun ló ń ṣe. Tó bá nílé ọkọ ẹ ló máa kú sí, tó dẹ̀ kúkú tó rí bẹ́ẹ̀ lóòótọ́, òun tóun dẹ̀ sì ń ṣayé, ṣérú nǹkan tó dáa nìyẹn? Kó ṣeun tó dáa. Obìnrin gbọ́dọ̀ máa yára ẹ̀ ní brain, kó máa sáré ronú jìnnà gidi gan pé no, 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 because no, number one, tífẹ̀ bá wà, o ò lè rọ́kùnrin tó fẹ́ràn ìyàwó ẹ̀ kó lù. Ṣé ló máa dàbí pé ara ẹ̀ ló lù? Ọkùnrin yẹn ò ní wà alright, kò dẹ̀ ní ever dán wò mọ́ láé. Ṣùgbọ́n èyí tó ń ṣe tó jẹ́ ongoing thing, tó wá ti wá fẹ́ sọ di kíní fún ẹ, kò sífẹ̀ẹ́. Ẹnìkan gbọ́dọ̀ yàgò fẹ́nìkan, because ó ń pa obìnrin yẹn díẹ̀díẹ̀ ni. Bó ṣe ń lù ẹ́ tó ń dìde lẹ̀ yẹn, ìjọ́ kan bó ṣe máa máa rò ó nìyẹn. Ṣùgbọ́n nítorí pé ó ti ń pa ara yẹn díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, ara yẹn ti ń kú lọ. Ó lè jẹ́ èyí tó tiẹ̀ máa fún ẹjọ́ yẹn, ó lè má tó èyí tó ti ń fún obìnrin yẹn láti ilẹ̀, kó dẹ̀ gbabẹ̀ lọ, because ó ti ń pa díẹ̀díẹ̀. Ẹ jẹ́ káwọn obìnrin, ẹ jẹ́ ká yá ara wa brain. Bẹ́ẹ̀ tí ẹ ṣe bá tí ẹ ṣe nítorí ara, ẹ jẹ́ ká máa ṣe, ẹ ṣe nítorí ọmọ tó bá ti ń dọ̀rọ̀ lílù, because ó máa fẹ́ yàwó mi, obìnrin mi máa bọ́ sí life ẹ̀, o ò dẹ̀ mọ irú obìnrin tó máa jẹ́. Ó lè jẹ́ èyí tó jẹ́ pé ó máa pick gbogbo fault lórí àwọn ọmọ, gbogbo nǹkan táwọn ọmọ ń ṣe tẹ́lẹ̀ tí kò sí pé bóyá kinní kan, á bẹ̀rẹ̀ sí ní sọ the fault, torí òun kọ́ ló bí wọn náà. Ṣé máa ṣe bí ìyá lè dàbí ìyá ni, àbí máa ṣe bí bàbá lè dàbí bàbá? That is why táwọn obìnrin gbọ́dọ̀ yára wa ní brain. Ìyẹn lọ bẹ́ẹ̀. Obìnrin tó bá rí i pé inú violence marriage ló wà, count yourself out of the marriage, because o ò sí nínú marriage, inú bondage ló wà. Tètè ya yọrẹ kúrò nínú bondage yẹn. Ìyẹn kan. Èjì kẹdẹrẹ, kí ọkùnrin, mi ò mọ nǹkan táwọn ọkùnrin máa ń fi obìnrin mi pè, tó yẹ pé ọkùnrin yẹn ó lè rò pé àwọn lè ṣe nǹkan tó bá wù wọ́n at any time that làwọn lè padà sínú life obìnrin yẹn. Ẹ jẹ́ káwọn obìnrin máa yára wa ní brain. Obìnrin ò ń ṣe dustbin tọkùnrin kan lè jù síbì kan tó máa tún sọ pé yes, òtútù dé. Who does that ní century tàwa yìí? Ẹ jẹ́ káwọn obìnrin, ẹ jẹ́ ká já, ẹ jẹ́ ká yára wa ní brain. Kò sẹ́ni tó sọ pé kẹ́nìkan má gbélé ọkọ, kò sẹ́ni tó sọ pé kéèyàn má wà lábẹ́ ọkùnrin, ṣùgbọ́n ẹ jẹ́ kí a yára wa ní brain. Get understanding the definition of marriage.
Not because òun wo àwọn èèyàn lọ́kọ̀ọ̀kan kán máa wò ẹ́ pé wà lábẹ́ ọkùnrin. Ilé ọkọ ìwọ náà wà òjò, nítorí ọlọ́jọ́ ló fẹ́ tán rẹ̀ gbà. Gbà á lé ní gbó lọ́la, gbà á lé ní gbó lọ́la. Ìjọ́ wo ló fẹ́ ṣe yẹn gbà? Ẹ jẹ́ ká wà careful, ẹ jẹ́ ká yára wa ní brain. Ibi tí ìfẹ́ bá wà, gbogbo nǹkan tí mo sọ kalẹ̀ yìí, ẹ lè bá ń bẹ̀, ẹ lè bá ń bẹ̀. Nítorí pé kí ni? Àìmọye ọ̀nà tí ọkọ àtìyàwó fi máa ń bára wọn jà, àìmọye ọ̀nà náà tí ẹ̀dẹ̀ tó máa fi parí ẹ̀. Ṣùgbọ́n tó bá ti ń do ní gbàgbó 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 àbà ní century tá dẹ̀ wà yìí, tóbi yẹn dẹ̀ dákẹ́ síbẹ̀, òun ló obìnrin yẹn ló kàn, ó kàn fẹ́ waste ara ẹ̀ dànù ni. Irú obìnrin yẹn gan bá kú, èmi ò mọ̀ bó ṣe fẹ́ rọrùn wọ̀, nítorí pé ó ti rí handwriting yẹn already. Kó kàn dẹ̀ yára ẹ̀ ní brain ló kù. Tí ó kàn dẹ̀ ń tan rẹ̀ ń bẹ̀, ó ń tan rẹ̀ ń bẹ̀. Obìnrin mi báyìí yìí, ọkọ ẹ̀ á bà ní ojú jẹ́. Táwọn tó bá rí bá wá béèrè pé kí ló ṣe lójú, ó lè lóun fojú gbá gíláàsì, ó lè ní kíní, ó tún máa bọ́kọ ẹ̀ parọ́, not knowing pé ńṣe ló ń para ẹ̀ díẹ̀díẹ̀. Kò ń ṣe ohun tó dáa. Ojú tó máa báyọ̀ kalẹ̀ kì í tààrọ̀ ṣepin. Obìnrin yẹn gbọ́dọ̀ dìde kó fi full stop sí. Nígbà tó bá fi full stop sí níbi tóun náà bá, nígbà tẹ́ bá pínyà, torí ẹ̀ bá pé, tó bá ṣì wà available, but tó bá wà available, well, so be it. Òun fúnra rẹ̀ ló fọwọ́ ara ẹ̀ ti nǹkan tọ́lọ́run ti kọ́kọ́ ṣe fún dànù yẹn, ò dẹ̀ kanyàn. Tó bá ní luck, tó bá ṣì wà available, torí pé gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú pé àwọn obìnrin, àwọn ò kí ń tètè make decision bẹ́ẹ̀ yẹn. Àwọn ọkùnrin ló máa ti máa rò pé wò ó, kinní kan kinní kan, but obìnrin á lè wà báṣà àwọn ọmọ wa. Téèyàn bá ti bí ohun tó máa bí, the next thing tí yóò yan máa gbé gbòòsù gbé sí orí ẹ̀ ni pé èèyàn tún fẹ́ lọ marry. Though àwọn obìnrin kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ o, but tá bá ṣe kó obìnrin 100 sílẹ̀, bóyá bí 10 or 20 ló máa nírú decision bẹ́ẹ̀ yẹn lẹ́yìn tó ti bí ọmọ tó máa bí tán, tí marriage ẹ̀ dàrú, tó ṣẹ̀ tún lọ gbọ́rọ̀ kó dání, bóyá 10 or 20. But 80 tó kù, a máa focus sórí àwọn ọmọ ni, torí pé the word pé ọkọ mi, ọkọ mi yẹn, ó get on obìnrin mi, ó get on obìnrin mi, for the fact wípé òun àti yẹn ti dàrú, ó dẹ̀ ti bímọ tó máa bí yẹn, kò dẹ̀ ní ráyè máa sọ pé ọkọ mi, ọkọ mi, ńṣe ló máa tún lọ remarry ṣáá ni. Ó kì í ṣe gbogbo àwọn obìnrin la máa ń rí bẹ́ẹ̀. Nígbà tí tó bá ti bí nǹkan tó máa bí, ẹni kéèyàn máa tọ́jú ọmọ ẹ̀ ní 80% àwọn obìnrin la máa ronú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ibi tí ẹsẹ̀ ẹ torí bẹ́sẹ̀ rè, Ọlọ́run nìkan ló mọ̀. Ẹsẹ̀ ló ń sáré, orí òrè ibì kan. Ṣùgbọ́n marriage tó bá ti ní domestic violence, tó yẹ pé here and there all the time, gbàsgbòs ni, ẹ jẹ́ ká yára wa ní brain. Mo gbé yín débẹ̀ nìyẹn. Ẹ ṣe púpọ̀, kò ní jù báyìí lọ, nítorí pé ọ̀rọ̀ marriage, ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, ó wà broader, lè sọ́tàn. Ṣùgbọ́n níwọ̀nba ibi tá a bá ti fẹ́nu bà, ẹ jọ̀ọ́, wọ́n ní àbúrò là ń sọ fọ́mọlúwàbí tó bá dénú àdòdìdì. Ẹni tó obìnrin tó wà nínú ilé tó yẹ pé ńṣe ló máa ń sunkún báyìí, àwọn ló pọ̀ jù. Wọ́n dẹ̀ máa rí tó máa bọ́ síta, tó máa nù fúrẹ́. Lóòótọ́ ìfaradà da, ṣùgbọ́n ìfaradà tó jẹ́ pé ó lè mú ẹ̀mí dání, òun là ń sọ̀rọ̀ lé lórí. Kì í ṣe ìfaradà wípé bóyá kó lè dáfẹ́yìn méjèèjì yẹn kọ́ là ń sọ. Lára ìyáálé ọkọ nìyẹn. Ẹjọ́ máa ṣe kí ni, ẹjọ́ máa fọwọ́sowọ́pọ̀ kó lè dà, ìyẹn kọ́ là ń sọ. Èyí tá à ń sọ nìyí tó mẹ́mí dání. Nígbà tó nítọ̀hún bá kú, báwo ló ṣe fẹ́ ráyè tọ́jú àwọn ọmọ ẹ̀? What will become of those children? Ẹ jẹ́ ká máa yára wa ń bring, ẹ jẹ́ ká máa rán, ẹ jẹ́ ká máa put àwọn ọmọ wa into consideration, torí pé ẹni tó bá wà láyé, òun ló máa tọ́mọ. Ẹ jọ̀ọ́, Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ni Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ ṣé púpọ̀. Ẹ̀wọ̀n ẹ bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, mo kí dédé lè pátápátá. Ẹ ṣé púpọ̀. Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ni Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ ṣé púpọ̀. Ẹ kú weekend o. Ọ̀sẹ̀ tuntun tá a máa mú, ọ̀sẹ̀ olóyin lolúwa máa ṣe fún, ọ̀sẹ̀ aláyọ̀, àtúnípàdé ayọ̀. Ẹ ṣé púpọ̀. Ó dàbọ̀. Ẹ sọ èè.